Ní gbà o, a ò ní gbà, a ò ní gbà o, a ò ní gbà. Yorùbá Nation la fẹ́, a ò ní gbà. Ariwo yìí ni gbogbo àwọn Yorùbá mú bọ ẹnu tí wọ́n ń pariwo wípé Yorùbá Nation la fẹ́, a ní gbà. Ó ti di dandan, ó ti di túláàsì, ó ti sú wa, a ò ṣe mọ́. Ilé tó lọ. Comrade wa kan, Comrade Ọmọṣẹ́bí, àwọn náà mọ òun léde wípé Tinubu, a ní gbà, ẹ ò lè halẹ̀ mọ́ wa, bẹ́ẹ̀ lẹ lè dúnkokò mọ́ wa, nítorí bàbá Tinubu náà, àwọn náà ti pariwo bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tí kò sẹ́nìkan tó dúnkokò mọ́ wọn. Ariwo tí Tinubu pa nígbà kan ní wípé Yorùbá lè dá dúró, a lè gbèjà ara wa. Lóòótọ́ ni bàbá Tinubu náà sá kúrò Nàìjíríà gẹ́gẹ́ bí olóyè Sunday Igboho sá kúrò lé, ṣùgbọ́n nísìnyí àwọn ni wọ́n wà ń bẹ̀. Ariwo ò ní gbà ní gbogbo ọmọ Yorùbá ń pa lọ́wọ́lọ́wọ́ ìfún ẹ̀yin South West governor. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, a ò ní gbà. Yorùbá Nation gbọ́dọ̀ dá dúró, a gbọ́dọ̀ dá dúró, torí tó ń lọ ní Nàìjíríà yìí kò ṣúọ̀ fún ọmọ Yorùbá pé a ní future. Gbogbo tó bá wù kí Tinubu ṣe ní ọjọ́ èní, tó bá di ọ̀la, tó bá kú òun bẹ́ẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sọmọ Yorùbá? Bàbá Tinubu náà ti fàgbọ́n, wọ́n ti fìgbà kan sọ bẹ́ẹ̀ rí o. Ẹ jẹ́ gbọ́dọ̀ lẹ́nu bàbá Tinubu. Dangote dẹ̀ ti pariwo síta o. Dangote pariwo, ara tá à ń sọ ní a ṣe gbọ́dọ̀ dá dúró. Bàbá Tinubu, ẹ sọ̀rọ̀ síta. Dangote ti sunkún bọ́ta àfẹ́sì kó má jẹ́ pé ọmọ Nàìjíríà ẹ padà ra epo pẹtiró, kẹ́ má padà lọ rà á ní 2,000 per litre. Wàhálà bí like kọ̀ǹkan ṣù o. Bàbá Tinubu, ẹ bá mi sọ̀rọ̀ sókè. Tọkàntọkàn. To serve Nigeria is not by force. To be Nigerian is not by force. Ó ní bàbá Tinubu sọ ní 25 years ago yẹn. Wọ́n ní Oòduà ní mí tọkàntọkàn. Wọ́n ní ìyà tó ń jẹ orílẹ̀-èdè Yorùbá, Yorùbá lè dá dúró, Yorùbá lè tó jà ara wọn gbé. Wọ́n sọ̀rọ̀ nípa state police. State police yẹn, bàbá Tinubu ti mú wá sí mu. Wọ́n ti ń sọ̀rọ̀ state police náà sìn. 25 years ago, ìlú ò tí ì le tó báyìí. Ní 25 years ago, sábà Tinubu ti ń pariwo pé Oòduà ní mí tọkàntọkàn, Yorùbá lè dá dúró. Wáyé tẹ̀ wá fẹ́ ká dá dúró nísìn? Ṣé ká sọ wípé gbogbo yín tẹ́ bá sọ pé ẹ̀ ń jà fún ìran Yorùbá, ẹ̀ ń jà fún ara yín ni? 25 years ago, Yorùbá lè gbèjà rẹ̀. Wáyé tẹ̀ ń halẹ̀ mọ́ wá ń sìn tẹ́ fẹ́ ká gbèjà ara wa? Wáyé tẹ́ ẹ̀ fohùn ṣọ̀kan? Bàbá Tinubu, Yorùbá lè dá dúró, a lè dá dúró.
Bẹ́ẹ̀ ṣe ṣètò state police tẹ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí nísìn, ẹ jẹ́ ká dúró pé ọmọ Oòduà ni mí, ọmọ Yorùbá ni mí, a lè gbèjà ara wa. Ẹ jẹ́ á gbèjà ara wa. Tẹ bá tú wàhálẹ̀ fún àwọn people yìí, wọn ò bí wọn kú, ajé ògùn gbọ́. Àmọ́ ikú ilé ló ń pa ọmọ Yorùbá. Ẹ̀yin gómìnà South West, ẹ wà lára tó pa ọmọ Yorùbá. Gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ, gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ. Bí Yorùbá ṣe ń jìyà yìí, gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ. Adeleke lọ́wọ́ ń bẹ, Abíọ́dún náà lọ́wọ́ ń bẹ, Dàpọ̀ Abíọ́dún náà lọ́wọ́ ń bẹ, Sanwó-Olú náà lọ́wọ́ ń bẹ, Ṣèyí Mákindé náà lọ́wọ́ ń bẹ. Gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ. Bí ìyà ṣe ń jẹ ọmọ Yorùbá, gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ, gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ. Tinubu náà lọ́wọ́ ń bẹ, Ayédàtiwa náà lọ́wọ́ ń bẹ, Afẹ́nifẹ́re náà lọ́wọ́ ń bẹ, àgbààgbà Yorùbá náà lọ́wọ́ ń bẹ. Bí ìyà ṣe ń jẹ ọmọ Yorùbá, gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ, gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ. Bí ìyà ṣe ń jẹ ọmọ Yorùbá now, Dangote ti sunkún síta. The rich also cry, but he call himself a fighter. Ó lóun á jà dójú ẹ̀. Àfẹ̀sì kẹ́ má repo ní ₦2,000 per litre, yet wọn ò lè san minimum wage ₦60,000. Láṣẹ ní kẹ́kẹ́ ká dá dúró, ẹ jẹ́ á dúró láyè wà. A ní tó ṣọ̀rọ̀ ajé tó yẹ pé ẹ lè má sọ tó ₦60,000 ní minimum wage. Ìyẹn tí owó bá ní value lọ́kọ́ ní pé sọ 60,000 or more than that. Nígbà tí security bá wà nílẹ̀ Yorùbá, wọn ò bí yín kú. Ọmọ Yorùbá, ó yẹ tú wàhálà fáwọn wèrè yẹn. Ẹ jẹ́ kájọ wọnú ara, ẹ jẹ́ kájọ yẹn ń tara wa, ẹ jẹ́ kájọ yẹn ń tara wa sẹ́. Ẹ jẹ́ tú wàhálà fún wọn. Sunday Igboho nìkan tó bá wọlé, tó bá sọ̀rọ̀ báyìí, wọ́n máa ya sóni. Tí Ìgbòho nìkan bá sọ̀rọ̀, wọ́n máa ṣùgbẹ́ nídìí ni. Wọn ò bí wọn re. Ṣé wọ́n ń bẹ́ ni? Ẹ̀yin náà mọ̀ pé wọn ò ní fẹ́ bẹ́. Nígbà tá a bá lè lọ sóko, tí à ń gbìn gbàdo, tí à ń gbìn ẹ̀gẹ́, tí à ń gbìn kaṣú, tá a gbìn ata, tá a gbìn ẹ̀fọ́, tẹ́mi gbìn ẹ̀fọ́, tẹ́yìn gbìn lá tó pọ̀ lọ́jà rẹ̀ yanturu, tí wọ́n ẹni tó ṣiṣẹ́ ìjọba tó fi owó kékeré rà kò ní demand fún salary ńláńlá. ₦60,000 yẹn, pé tó kó 60,000, 60,000 kọ̀bọ̀ dání ní nísìn, kò ra anything. Nido milk nìkan, ₦62,000. Nido milk tó fọmọ kékeré. Adẹni ẹ jẹ́ ká dá dúró. Tó bá dá dúró, tó bá bí wọn kú, tó bá bí wọn resẹ́, ẹ má wà lóru, ẹ má kódà kẹ wá lọ́sàn-án, ẹ ní dúró. We have many Sunday Igboho ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n torí pé ìkà àti ìwà tẹ́yìn ọmọ Yorùbá ń wù, tẹ́ ń joyè àfojú olóore egúngi, wọ́n rí tẹ̀jẹ̀ fún Sunday Igboho, wọ́n rí kàtẹ́ ń ṣe lóníkálukú ṣe ń sún mẹ́yìn. Bẹ́ẹ̀ ṣe ń súnmọ́ wọn ni wọ́n sún mẹ́yìn. Làwọn Fúlàní ṣe ráyè wọnú oko, tí wọ́n ń kó ẹran jẹ oko, tí wọ́n mọ̀ sí fídíò kan jọ̀wọ́, tí wọ́n wọnú hospital, táwọn aláàárẹ̀ tú dànù, everybody ya dànù ni. Ìgbé àǹfẹ́wé ó kọ́ lóbìnrin wà nǹkan ọbẹ̀ sí, everybody tú dànù. Ẹ má bínú, ẹ jẹ́ gbọ́n tí Dangote sọ. Dangote ní, "Ẹ gbà mí o, àwọn tí mú mi lọ́wọ́ dání o, wọn ò fẹ́ jẹ́ kí n rí ìrìnsẹ̀ ẹ̀hún." Kí ló lóun ṣe tó fi fẹ́ fi ta epo? Ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu Dangote. Ṣe God bless Traore o. Ẹ bá mi gbé fọ́tò Traore sí. God bless Traore. Now, who owns Nigeria? Ta ló ní Nigeria? The whole Nigeria at large cannot provide a working refinery, one working refinery. Èyí tí wọ́n bá bẹ̀ bàjẹ́, wọn ò lè tún ṣe. Individual, èyí ẹyọ kan. Nigeria is finished. Nigeria, you are finished. Ẹ ti gbọ́ English yẹn rí? Nigeria, you are finished. Individual ẹyọ kan, ó wá ṣe refinery $19 billion. Ah, owó burúkú.
$19 billion, $19 billion. Ẹ̀yin náà pé wò. The richest man in Africa yet comes from the poorest country. Oh, e shock you. The richest man in Africa come from the poorest country in Africa. Oh, shock, e shock abi no shock? E shock you. What? Now wọ́n sọ wípé àwọn kan ni wọ́n ń control ẹ̀, kó má yẹ wípé àwọn tí wọn ò fẹ́ kí Dangote ṣe refinery kó rí ṣe yìí, kó má yẹ pé àwọn náà wà nídìí pé Nàìjíríà kó má rí refinery ṣe. Then what will they gain from it? God bless Traore again. Look at this young man, very very, oh, ó dùn mí, mi ò gbóyìnbó. Ẹ yá mi ní òyìnbó kan, ẹ bá mi clarify bí classify máa yìí ni. Who is this Traore? Ẹ wo ìlú ẹ̀, ó dúró tìlú ẹ̀ ní Burkina Faso, wípé tó bá bí àná bí abẹ ẹbẹ kẹkú. Ó lé àwọn ará bí ó lé wọn jọ̀nàjọ̀nà. Ó ní kí France kò nílùú òun àti litmus àti litmus, everything táwọn nílùú àwọn, even tó fi mọ́ bíríìjì ìlú àwọn, anything táwọn fẹ́ ṣe nílùú àwọn, àwọn làwọn máa ṣe fúnra wọn. Wọn ò gba importer, wọn import anybody from anywhere láti bá wọn ṣe anything. Now man yìí lọ ra $30 billion. According to nǹkan tí mo gbọ́ o, $30 billion wọ́n pọ̀ fi ra drone for security nìkan ní ìlú ẹ̀, pé tẹ́ṣiṣẹ́ bá kọjá wọn ní ẹ̀wọ̀n. Ẹ tí wọ́n fẹ́ gbọ́ nípa agbésùmọ̀mí ta President Traore tẹ̀ ń wò yìí, nípa agbésùmọ̀mí, wọ́n ní kì í jókòó sí oko lásán, sí ọ́fíìsì ẹ̀ o. Ó máa ń gbé ìbọn ẹ̀ wọ igbó pẹ̀lú àwọn ọmọ ogun ni. You enter me, I enter you. $30 billion ló kọ́kọ́ gbé sórí security ìlú ẹ̀ náà. Wọ́n wá ròyìn iye tractor tí màá yín rà fún iṣẹ́ àgbẹ̀, mọ́tò 1991 tó ń lò as a president nìyẹn o, the best president in Africa so far now. Mọ́tò 1991 ló sì ń wà. Ó ní ebi ń pa ìlú Nigeria. Nigeria government, bàbá Tinubu kọ́kọ́ wọlé báyìí, wọ́n allocate 160 kìíní kan billion. Ẹ lọ ra bulletproof cars. Bíbélì ti sọ̀rọ̀, ó ní tí wọ́n bá ṣe eré, ara kì yóò àyà ọbí tí yín padà ta máwọn èèyàn lọ́wọ́. Ẹ lọ ra bulletproof cars. Wàhálà ìwọ̀n tí ìráyè tì yín ni. Ọlọ́run, táwọn èèyàn bá ṣe tán, ẹ ní dúró wò tán. Ọlọ́run ògùn gbọ́, ẹ ní ẹ lè dúró wò tán, wọ́n á lé yín, ẹsẹ̀ yín ò ní balẹ̀. Wọ́n ṣe kí ni? Wọ́n máa lé yín, máa sá 440, ẹsẹ̀ yín ò ní balẹ̀. Wọ́n máa ṣe kíní yẹn fún yín o. Ajé ẹ wá lára yín tí wọ́n ṣe fún o lọ.
Níbo? Lọ sọ má bá mi sọ yẹn. Abẹ gánà. Abẹ má bá mi sọ̀rọ̀. Múlẹ̀ má bá mi sọ̀rọ̀ jáde. Àti ayé sọjò nígbà ẹ̀kọ́ náà ewu kò ní dá fún gbogbo àwọn owó rè. Àwọn kò ní dá fún ọ̀dàlẹ̀ má sọ̀rọ̀.
Agbádá bàbá ló fò lọ yẹri yẹri.
Ẹ̀dọ̀ ẹ̀dọ̀.
Ẹ ń bá a bọ̀, tẹ́ ẹ bá bá a dójú ẹ̀, táwọn Nàìjíríà sì bá ṣetán pẹ̀lú yín, yéyéyéyé, ẹ ní láìkí ara yín. Nàìjíríà yìí ti gbogbo wa ni dey play, kò máa gbọ́dọ̀ bàjẹ́. Ó ti bàjẹ́ tán torí kò sí ibòmíràn tí a lè lọ. Ó jẹ́ jápa, àjò lè dàbí ilé. Àwa táwa níbi bí ìgan ẹ̀rù ń bà wá àti wálé. Ẹ jẹ́ ká fọwọ́ sọ ká fi mọ̀ ṣọ̀kan gbé kémi gbé. Nàìjíríà ti fọ́jà bọ́. Nàìjíríà ti ṣe kí ni? Ó ti fọ́jà bọ́. Dangote ti pariwo síta. Dangote tún kún ókè yá yóò wáyó Allah. Wọ́n ní the rich also cry. Oh, believe the rich is crying now. Dangote has cried out.
Nàìjíríà, àfẹsẹ̀kẹ́ padà máa ra 1 litre of petroleum ní ₦2,000 níbi tẹ́ ń bá a lọ yìí. A sọ fún yín pé Nàìjíríà ò sí lọ́wọ́ ààrẹ, ọwọ́ ọlọ́wọ́ ló wà, ṣùgbọ́n èké ebu lẹ máa ń ṣe. Wá gbọ́rọ̀ lẹ́nu Dangote. Mi kọ́ ni mo sọ́kò tó ranjú mọ́ mi o. Now, a ní ká dádúró pé Yorùbá Nation la fẹ́, ṣùgbọ́n ẹ̀mọ Yorùbá kan ń ṣe alábọ̀dé, ẹ̀ ń gbàbọ̀dé, ẹ̀ ń ṣera yín ni. Ojú everybody máa bó. Now listen to what Dangote said. "Oil mafia try to stop our refinery," says Dangote. Who is oil mafias? Ó shock yín, ó shock èmi náà, ó shock èmi náà. Ẹ yóò máa wò wípé oil mafia tó sọ yẹn, bóyá àwọn Nàìjíríà. Ẹ listen, ó wà nínú Punch newspaper. The founder of Dangote Group, Aliko Dangote, has revealed that both local and internationally criminal organizations, which is described as mafia, made repeated attempts to sabotage his $19 billion refinery project located in Lagos. You heard him right. He said both locally and internationally. That is to say, àwọn kan wà tí Nàìjíríà, tí ẹ̀mí Nàìjíríà wà lọ́wọ́ wọn, tí wọ́n ń control Nàìjíríà. Nàìjíríà, ọwọ́ ọlọ́wọ́ ni Nàìjíríà wà. Nàìjíríà ò sí lọ́wọ́ rẹ̀. Ẹ tí ì gbọ́ nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Ẹ ń pariwo pé ebi ń pa yín. Ẹ já béèrè lọ́wọ́ ara wa. Ẹ wo máà tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, Ibrahim Traore, the president of Burkina Faso. Ẹ bá mi gbé picture síbẹ̀. That young handsome man, look at him. Devoted everything about himself for his country. Why Nigeria cannot have a whole Nigeria at large? Nigeria ò ní refinery ẹyọ kan tó ń ṣiṣẹ́. Àwọn tí wọ́n bá ń bẹ̀ tó ti bàjẹ́, wọn ò rí maintain. Mineral resources mélòó ló wà ní Nàìjíríà aside fún petroleum nìkan? Ẹ wo Ibrahim Traoré yìí, ó dúró tán. Àwọn tí wọ́n ní wọ́n lára nílùú wọn tó bá ń gbọ́ ẹ̀ ní dúró, ó lé wọn, ẹsẹ̀ wọn ò balẹ̀, because he is there láti ṣiṣẹ́ fún ìlú ẹ̀. Ẹ lè máa wò pólógun ni gbàtọ́lógún rule Nàìjíríà. Ṣó yàtọ̀ ni? Kò yàtọ̀. You guys are bird of one feather, you flock together. Traoré ni ó wọlé gbàǹbà yìí, àwọn ajogun, ó kọ́ lé wọn kó lórí ilẹ̀ bàbá ẹ̀ nà. Lẹ́yìn tó lé àwọn ajogun lọ, ó wá ní, "Ẹ̀yin ọmọ ìlú mi o, pin ló kéré jù tá a bá fẹ́ ṣe ní ìlú yìí, tá a bá fẹ́ lò ní ìlú yìí, ìlú yìí láti máa ṣe. Bíríìjì tá a máa ṣe nílùú wa, àwa la máa ṣe. Tá a bá ṣe lẹ́ni tí kò bá da, àá tún tún mi ṣe. A fẹ́ ra ìgbálẹ̀ ní ìlú wa, àwa la máa ṣe." Even Nigeria cannot produce toothpick, they import. Nigeria máa import toothpick ni. You understand? Our life báyé yìí ṣe rí nìyẹn. When this man got there, Ibrahim Traore, gbogbo owó tó rí, ó mú nínú ẹ̀, ó lọ, wọ́n ní $30 billion àbí million dollars ni ló fi ra drone, surveillance drone, fún security lásán. Any country tí security bá ti perfect níbẹ̀, tí security wọn dúró at least 70%, àwọn international business people, wọ́n á máa béèrè ní pé ẹ jẹ́ ká wá ṣe business nílùú yín. The best president in Africa for now, Ibrahim Traore ni. Ìjọ wo ló gbàjọba? Ó mú owó yẹn, ó lọ ra kata surveillance. Lẹ́yìn yẹn, wọ́n lọ ra katakata, tractor, ó wá dà sílùú. Ẹ̀yin èèyàn mi, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ oko. Bó ṣe wà, tó bá fún àwọn àgbẹ̀, àwọn òṣìṣẹ́ ìjọba nílùú ẹ̀ ní less than ₦30,000, wọn ò ní complain o. You know why tí wọn ní complain? Tí Nàìjíríà ti complain nípa 60,000, Àwọn eléyìí ò ní complain. Why tí wọ́n fi ní complain ni wípé owó wọn máa ní value. Wọn ò ní dé ọjà kí wọ́n ra ata mẹ́rin ní ₦1,000 because Fúlàní herdsmen ò jẹ́ kí àwọn àgbẹ̀ wọn lọ sóko. Wọn ò ní fẹ́ jẹ ìgbàdo kó máa dààmú ká pákí ẹ̀gẹ́. Wọ́n máa ṣògì, wọ́n máa ṣe fùfú, wọ́n máa ṣe ẹ̀hún iṣu, wọ́n máa fi gúnyán nílùú wọn. Nígbà tó bá dé ọjà tí owó tó mú dání bá tó ẹ́ rà nǹkan, iye tí gọ́ọ̀mù àṣẹ ní í ṣe rẹ̀ lọ́rọ̀ yìí. Traoré, mọ́tò 1991 ló sì ń lò. Ó ní òun ò ní owó kan tó ń fẹ́ fún anybody fún SUV kankan tó àfẹsí tó bá pẹ́ díẹ̀ sí kí wọ́n máa bẹ̀rẹ̀ sí máa ṣe mọ́tò ní ìlú wọn. Bàbá Tinubu débẹ̀, ọmọ olódòdẹ, wọ́n sáré appoint $160 billion àbí náírà ní àbí èló lẹ́ra bulletproof tẹ́ra, èló lẹ́ra ₦160 million fún ìlú tẹ́bi ń pa. Ẹ lọ́ra ẹ lé ibo lẹ ti fẹ́ rówó refinery? Wọn ò bí yín kú, ẹ lè rówó refinery. Now an individual tó tún wá ṣe refinery, ó wá ní àwọn kan, local and international mafia. Ṣé yóò tí sọ fún ẹ pé ká dá dúró? Ṣé yóò tí sọ fún ẹ pé Nàìjíríà ò sí lọ́wọ́ ààrẹ, ọwọ́ ọlọ́wọ́ ní Nàìjíríà wà? Ó tí máa get ẹ, kò tí máa clear sí ẹ. Ọwọ́ ọlọ́wọ́ ní Nàìjíríà wà, Nàìjíríà ò sí lọ́wọ́ ààrẹ. Ọmọ ìyá mi, jí má sùn. Yorùbá Nation, ká dá dúró ni, ká gbòmìnira wa kúrò, kí àwọn tí wọ́n milk Nàìjíríà, àwọn tí wọ́n gbé ẹnu sí ọmú Nàìjíríà, tí wọ́n fà á fà á fà á fà wọ́n ti fà á gbẹ. Àwọn yìí làwọn olóṣèlú náà ń wojú ẹ̀ wípé ẹ̀yin tẹ́ wá láti wájú, ẹ wá, ẹ wá fa ọmú wa níbi bíi àwa náà bẹ̀rẹ̀ sí ní fa nǹkan wa. Ọ̀kágbádá wọ̀, agbádá tó ń fi ń jalè. Ẹ pàṣọdà ni kò ní kẹ́ pàwàdà tó á lè Traoré. Ẹ bá mi bẹ́rí fún Traoré, ọmọ dáadáa. Wàá pẹ́ mbẹ́ o, oníṣòrí burúkú wọn ní rí ẹ pa. O máa lálùbáríkà, ò ní dààmú. Ẹ̀yin tiwa náà, ohun tó bá tọ́ sí yín bẹ̀, ẹ mú lọ́pọ̀ ara yín. Ẹ̀yin náà mọ ohun tó tọ́ sí yín, ẹ mọ táwọn aráàlú ń ṣe fún yín lọ́wọ́. Lagos ló kọ sí o, wọn láwọn international mafia. Ẹnu mi àgò, ẹ kàkà síwájú fún yín. Speaking at the Afreximbank annual meeting, Dangote linked the oil cartels to the mafia stronger than the drug mafia. Oh! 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 Ó sẹmẹ́ngẹ́. Ó ní àwọn tí wọ́n di oil mú, ó ẹ gbọ́ dáadáa, àwọn tí wọ́n di Nàìjíríà mú pé ó ní lọ́ọ̀bì kankan sẹ́ẹ̀. Ibi wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pe Tinubu ní drug baron. Ó láwọn tó mú epo dání, wọ́n ju àwọn tí wọ́n gbé ògbògi olóró tí wọ́n jẹ́ olórí wọn. Nǹkan ju nǹkan lọ. Ohun tó wà ní Nàìjíríà, àfi kí Nàìjíríà pín. Bí Nàìjíríà ò bá ní pín, tí Nàìjíríà ò bá pín, èèyàn tó ń jẹ Nàìjíríà pọ̀. Àfi ká sọ àdá sí kó ní kálukú dúró láyìí ẹ̀. Ìbáwọn kan náà join wa pọ̀ Lord Lugard, wọ́n ló ti kú, ó kú re àbó òkú re, mi ò mọ̀ bí wàá sun re o. Mi ò lérò pé o lè sun re tó yẹ join wa pọ̀ yìí. Ṣé ẹ gbọ́ nǹkan tí Dangote sọ? Ṣé ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́? A ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó ní àwọn ọwọ́ àwọn aráabí nínú. Èmi kọ́ ni mo sọ ọ́ pé mo sọ sí wa máa gbẹ́rù wọn máa bú mi. Dangote ló sọ nísìn wípé àwọn tó wà ní the refinery, ọ̀rọ̀ epo yìí tí wọ́n stop ń, tí wọ́n mú un lẹ́pọ̀n dání, ó ní wọ́n ju àwọn tí wọ́n jẹ́ chief fún àwọn tó ń gbé egbògi olóró, ó ní wọ́n jù lọ. Ah, wàhálà be like who go settle this matter? Wahala be like who go settle this matter? Let me read it again. Speaking at the Afreximbank annual meeting, Dangote linked the oil cartels to the mafia stronger than the drug mafia, hell-bent on maintaining their grip on the industry. Nigeria is an industry now. Ah, you don't know, na industry. Well, I knew that there would be a fight. Oh, but I didn't know that the mafia in oil, they are stronger than the mafia in drugs.
I can tell you that, yes, it's a fact, he said. Dangote, who described himself as a fighter, said they try all sorts to stop him. Ó ló mọ̀ pé ìjà máa wà, ogun máa wà, kò dẹ̀ tí ì dúró. Ó ní fighter lòun. Àwọn jọba kì í ṣe ẹ̀ṣẹ̀ ọlọ́wọ́ o. Ibi tí korí tí erin méjì bá ti jà, ẹ bá mi parí ẹ̀ ní comment section. Àwọn òwò ni wọ́n sọ pé máa forí ko? Gbogbo ibi tẹ́rin méjì bá ti jà, koríko bẹ̀ ló máa forí ko. Tó bá fa lọ, fà bọ̀, fà lọ, fà bọ̀, fà lọ, tó má dúlọ dúlọ dúbọ̀ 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 dúlọ, whatever whatever, orí tálíkà ló máa padà bounce sí. O lè má mọ̀ o, o lè má mọ̀. Orí tálíkà lápadà bounce sí, ìwọ ló máa forí ko. Yorùbá Nation tá à ń pariwo ká dá dúró. Now look at this. Ẹ má rẹ́rìn o. Ọlọ́run mi o. Now tell me. Tell me. Country wo ló máa rí ọlọ́pàá wọn tó máa rí báyìí? Even àwọn ọlọ́pàá, àwọn sójà tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ láti jà fún Nàìjíríà, ẹ wò wọ́n. Àódà native land. Wọ́n ẹ̀ṣẹ̀ ń kọ. Yes, kíkọ́ ni mímọ̀. But ṣé àwọn tẹ́ ń wò yìí, ṣé ohun tí wọ́n ń kà yẹn, ẹ rò bí orí wọn wà ń bẹ̀? Wàhálà, ọpọlọ wọn ò sí ń bẹ̀. Ọlọ́run, tell me, àwọn tó ń wò yẹn, o rò bí orí wọn wà nìkan tó ń kà yẹn? Orí wọn ò sí ń bẹ̀. Wo bí wọ́n ṣe look, wo uniform wọn. Many of them complain pé àwọn máa ń mú owó lápò ara àwọn fi ń ra uniform ni. Àwọn máa mú owó ní àpò ara wọn sẹ́ làwọn ẹlòmíín dá àjọ nínú wọn láti fi ra uniform. Ẹ wo ṣòkòtò báyẹn lọ, ṣòkòtò mọ́dì. Ṣé àwọn tí wọ́n look yẹn, pẹ̀lú èlò ní salary wọn, ṣáwọn yẹn náà máa sanwó ilé? Ṣáwọn yẹn náà máa sanwó oúnjẹ kí wọ́n tó sanwó school ọmọ? Ẹ wo bí wọ́n ṣe rí. Look at them. That's Nigerian policemen. Ní ayé àtijọ́ tí wọ́n ń ṣe ọlọ́pàá, tí wọ́n ń wọ níkà pẹ̀lú kakí, báyìí máa fi táṣì sí ni tó máa gan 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 wọ́n wọ́n wọ́n. Ẹ wo, wọ́n mọ̀ fún wọn láṣọ black ni, torí tó máa ti rówó lọ sí laundry, wọ́n á kàn sá sínú òrùn, wọ́n á lè gbọ́n five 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 five, wọ́n á tún gbé wọ̀. Àwọn eléyìí sìn, many of them, wọ́n ṣe wà yẹn, ìyàwó wọn ó sán pàánù mọ́ wọn lórí bọ́tà nulẹ̀ ní pé olórí ibú òkú kókó wọ̀ bẹ̀ fi sílẹ̀. Many of them yọ jáde nulẹ̀ ni. Many of them, wọn kò sí báwọn ṣe fẹ́ tayọ káwọn gba bribe. I'm not supporting by bribery àbí bribery àbí whatever, ṣùgbọ́n ìlú tí ò bá ṣiṣẹ́, abnormality will later become normality. Àwọn ọlọ́pàá iná dẹ̀ lè máa padà lọ táwọn èèyàn bá bọ́ta láti complain. Ebi ń pa wá, ẹ ti dà wọ́n síta bíi sùfàyò. Àwọn náà wá gbébọn, you bloody civilian, ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, you dog. Ayé EndSARS, àwọn ọlọ́pàá ni wọ́n ń ta tiná. Èyí olóṣèlú, ẹ ti ya dànù. Káwọn ọmọ yín, ẹ sá kúrò nílé, ẹ ti ya dànù. Wọ́n ti sọ o, wọ́n ní time will come when the poor will have nothing to eat than the rich. Ara ẹ̀ ní Ẹ wo ara yín, ara àwọn honourable yín nìyẹn ní Ọ̀ṣun State. Tó bá yẹ pé kò mú eré, ẹ kọ́kọ́ bá mi tẹ̀wọ́n tó fojú ẹ̀ kàn náà. Ẹ wá gbádá. Ọlọ́run mi o, Senator Olùsọjí nìyẹn lọ́tún State. Àwọn ayé wọn mú sani, wọ́n ń tà wọ́n mú dání báyìí ní ó gbé eré. Ẹ wo bí agbádá ṣe ń sátẹ̀lé. Ara àwọn honourable yìí nìyẹn. Ó gbé eré báyìí, ó ń sá lọ. Àwọn ọmọ Ọ̀ṣun, ẹrí bàtò lọ gbé bíríkì yẹn, ṣé ẹrí bàtò gbé òkúta dání yẹn? Tó bá ti pé wọ́n mú màá yẹn dání, tó bá fọ́ òkúta yẹn mọ́ lórí báyìí pa, orí ẹ̀ máa pìnrín ni. Àwọn èèyàn ti mí ní, wọ́n ti rẹ̀rọ yín sínú àwọn agbádá òfò tẹ máa ń wọ̀ kiri, tẹ fi ń kówó jẹ, tẹ́bi fi ń pa àwọn aráàlú yẹn. Wọ́n bá mú yín sọ́wọ́, ẹ̀jẹ̀ yín máa gbẹ o. Ọlọ́run, tí wọ́n bá mú yín sí ọwọ́, ẹ̀jẹ̀ yín á gbẹ. Ẹlẹ́ẹ̀dájú ẹ ló lè. Àwọn aráàlú náà ti mí nìyí. Ọlọ́run, wọ́n mí, wọ́n dúró tì yín báyìí ni, wọ́n dúró tì yín. Tí tó bá mú yín lágbà tí yín máa padà ta mọ́ wọn lọ́wọ́ ni. Wọ́n tó bá ti download Tap Tap, ló bá mi lọ download Tap Tap Send, Tap Tap Send. Ẹ fi send owó, ẹ lo promo code mi, Abiola lórúkọ mi, Abiola TTS, ABIOLA TTS. Anyway tó bá fẹ́ send náírà, tó bá fẹ́ send náírà lọ ẹni ìlú tó bá wà, tó fẹ́ send náírà sí Nàìjíríà, kò bá jẹ́ pound, kò bá jẹ́ dọ́là, ẹni owó, àwọn abẹ́ ṣe rate wa dẹ̀kẹ̀rẹ̀ à àdẹ̀ kí n charge. Ọ̀fẹ́ ní ìgbàlà la máa ń send owó. Iye tó bá sọ fún yín pé iye báyìí lówó yín jẹ́, iye tó máa jẹ́ nìyẹn. Àkọ́kọ́ tí wọ́n fẹ́ send owó, ẹ lórúkọ mi, wàá gba bonus. Ó ṣúọ̀. Má lo Yorùbá Wuyì o, Abíọ́lá ni kò lò. Now, Dangote ló ti ṣàlàyé fún yín yẹn wípé refinery tó ń fi $19 billion, $19 billion, ah, orí ibú owó rèé o. Àwọn ẹgbẹ́lẹ́mùkú owó ló ń fi kọ́ sí Lagos State. Ǹjẹ́ wọ́n ti bira ẹ̀ wọ́n tó fẹ́ Yorùbá nation? Then how come tí a whole Nigeria at large, bí Nigeria ṣe tóbi tó yẹn, wọn ò lè dá kọ́ refinery kan, but Dangote lè kọ́ refinery? How many states tó wà ní Nigeria? How many states? 36 states. Even kí pé ìṣẹ̀fẹ̀ kọ́ o, Nigeria ní refinery tẹ́lẹ̀ o, wọn ò lè tún ṣe, wọn ò lè maintain ẹ̀, yet they keep on buying 16 million, kìíní kan million, kìíní kan billion. Wọ́n kọ́lé billion billion. Ojú yín máa bò ó. Béèrè lọ́wọ́ ara ẹ̀, how come àwọn gold tí wọ́n rí Nàìjíríà, àwọn epo, àwọn nǹkan ọrọ̀ ajé oríṣiríṣi tí wọ́n rí Nàìjíríà, ibo ni wọ́n kó sí? Ta ló ń tà? Ta ló ń gbowó ẹ̀? Ibo làwọn gold yẹn wà? Ta náà káwọn gold yẹn fún? Àwọn wọn náà ra gold? Wọ́n ní wọ́n wa gold ní Zamfara, wọ́n wà ní Ogun State, wọ́n wà lọ́ṣun State. Almost gbogbo Nàìjíríà ni wọ́n ti ń wa gold. Aside fún gold, àwọn there are many precious stones tí wọ́n wà. Àwọn tó bá mọ̀, bá mi kọ sí comment section. Ní Nàìjíríà, mo ti gbé kan náà wá fún yín rí ní Ọ̀yọ́ State. Àwọn wo náà ń wa gold yẹn? Tó bá fẹ́ ra gold ní Samuel, ra Italian gold láàárín àti ìtàn ti kọ pé Nigerian gold rí. Àwọn ta ní Nàìjíríà, àwọn wo ni wọ́n ń wà? Àwọn wo ni wọ́n ń tà? Ibo ni wọ́n ń kó lọ? Torí olè ò ní jàgbà kó má ṣe lójú fìrí o. Whatever, whatever, kí àlejò jẹ́ ojú ẹ̀ kó ṣàpùtò, kó kún tìró sójú báyìí, kò lè mọ ẹdìyẹ funfun nínú ata. Àlejò tó wọlé ni tó náwó sí sàárẹ̀ àfọ́jú, Wọ́n sọ pé lọ́wọ́ kínni ó lọ́wọ́ onílé nínú. No foreigner can come to your ìlú láti wá make yín, kán wá fún ọmú yín gbẹ, no, láìsí ìmọ̀ sí àwọn aráàlú yín níbẹ̀. Now I am asking you, ta ni àwọn ará ìlú tó wà nídìí bí Nàìjíríà tí ò ṣe ní refinery, bí Nàìjíríà ṣe ní owó tán, ní nǹkan ọrọ̀ ajé tán, ní nǹkan àlùmọ́nì, tí àwọn Fúlàní wọlé tí wọ́n ń pa àwọn èèyàn, yet tí ò sí prosecution, tí ò sí judgement? Àwọn wo? Who are the brain behind it? Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. In case you are seeing me for the first time, I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ jẹmọ lẹ́yìn eléyìí tí ò pé méjì, abẹ ní ọmọ òṣèré pààrọ̀. If you have not subscribed to my YouTube channel, what are you waiting for? Just tẹ subscribe button ẹ, notification bell kan wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹ tẹ. Bá a ṣe ń lọ, ẹ máa mú a máa mú wá fún Yorùbá Nation la fẹ́ o. Ẹ má ya wèrè mọ́ Ọlọ́run lọ́wọ́ o. Kí ni mo sọ fún yín? Ẹ má sinwin o. Yorùbá Nation la fẹ́. Mo ń lọ, mo ń bọ̀. Thank you. See you on my next show. Bye.